Ó ṣe lálágbọ́lé amúlùdún ní a ní àǹfààní láti bá Àdìgún Alápò Méjì yìí tí í ṣe Nice sọ̀rọ̀ ní ibi tí a ti ní ìpàdé pẹ̀lú wọn. Ìkànnì Kílárígbọ́ TV, àwa ní àǹfààní láti sọ̀rọ̀ nípa ife ẹ̀yẹ Grammy Award lónìrànràn àti wípé gbogbo nǹkan ta ní láti béèrè lọ́wọ́ náà, gbogbo náà ni àwọn bá pàdé lẹ́ka ìròyìn à ń bọ̀.
Don't doubt me, I go bring home Grammy.
Àdìgún Alápò Méjì tí ń ṣe Nice kò tún sọ̀rọ̀ lórí Grammy Award tó ṣẹlẹ̀ tán láìpẹ́ yìí, nípa bí àwọn olórin wa bíi Burna Boy àti Wizkid ṣe gba Grammy. Ẹ mọ̀ wípé Àdìgún náà sọ wípé òun yóò gba Grammy wálé fún wa tẹ́lẹ̀, àmọ́ kí ni nǹkan tí ọba àṣà àti ọba ọ̀rọ̀ ní láti sọ nípa Grammy tí àwọn Wizkid àti Burna Boy gbà fún adúláwọ̀?
This is a big win for my generation of Africans all over the world.
Màláìkà kan lèmi. Don't doubt me, I go bring home Grammy. Wọ́n á sọ de oyè ìdílé, kì í ṣe oyè ìdílé, kì í ṣe pé tá a bá ní òkè balógun ọmọ balógun, tá a bá ní òsì ọmọ agboolé òsì. Adé lèmi, ọmọ agboolé adé. Àwa máa ń dádé ni lóṣòdì lẹ́kọ̀ọ́, àwa ń dádé lÓgbómọ̀ṣọ́, àwa ń dádé. But nǹkan tí mò ń sọ, prophecy ni, ẹ understand ẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níṣẹ́jú ayé mi, àwọn tí mo nígbàgbọ́ nínú ẹ̀, wọ́n gbà. Balógun gbà náà, Ibrahim gbà. Péyàn gba Grammy bíi mẹ́ta méjì lálẹ́ ọjọ́ kan kò easy. Ó wá jẹ́ àwa aláwọ̀ dúdú, wọ́n ọ̀rọ̀ kan wà náà, wọ́n fi pé nǹkan lè jáde lọ́dọ̀ wa. So ìyẹn jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulillahi. Kò ń ṣe pé bóyá ó di lọ kéèké mi gbà. It's not personal though. You guys are taking it personal. Ẹ̀yin fans ẹ̀ ti máa ń take it. You guys are too addicts. It's not compulsory pé o fẹ́ tún Nàìjíríà ṣe kó jẹ́ Buhari. Tí Buhari ò bá lè ṣe, kó kó bẹ́ẹ̀, ẹ tó máa ṣe máa ṣe. Grammy kò dandan pé kó jẹ́ Nice ló máa gbà. Burna máa gbà, Wizkid máa gbà, Davido máa gbà, Barry Jhay máa gbà, Bella Shmurda máa gbà, Olamide máa gbà. All people wey collect am, they be my people. So once they collect am, it's for the glory of the industry.
To every African out there, no matter where you are, no matter what you plan to do, you can achieve it.
Alápò Méjì tún sọ̀rọ̀ nípa Barry Jhay àti bí wọ́n ṣe gbé nǹkan ọmọkùnrin rẹ̀ síta lójú táyé. Kí ni nǹkan tí ó fà á? Ẹ gbọ́ láti ẹnu Nice.
Apẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí ìkan ló máa fọ́ ọ mú. Nígbà tó gbó jáde, gbogbo ilẹ̀ wo náà ẹ ló kó Nice tóbi bọ́ tó fẹ́ nókìkí láyé, wàá rí bí. Nígbà tí Barry Jhay dé, wọ́n àìtó yẹ pé àwọn èèyàn Yorùbá, most especially, nígbà tó ń lọ́rọ̀ Barry Jhay ṣẹlẹ̀, ẹni o àwọn kan wá dé FBI, wọ́n ní o téèyàn bá jábọ́, ó máa ṣe báyìí. Téèyàn bá jábọ́ fúnra rẹ̀, ó máa ṣe báyìí. Tá a bá mọ̀ dé ọ̀rọ̀ yẹn, má jẹ́ ká dá sí i, ẹ jẹ́ ká ní sùúrù. Then ìwọ tó fẹ́ lókìkí láyé, wàá níṣòro. So ilé ayé yìí, ẹ̀dẹ́ ni. Gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí, Ọlọ́run ló ń fẹ̀dẹ̀ sí. Ọlọ́run ló dáwọ́ ọkùnrin gẹ́gẹ́ bó ń ṣe rí. So the only difference between God and man, I'm not talking about woman o, man, you go make mistake.
Bákan náà, Nice tún tú aṣọ lójú eégún nípa ọ̀nà tí èèyàn lè gbégbà láti pẹ́ nídìí iṣẹ́ tó ń ṣe ìyún lágbolé àmúlùdùn entertainment industry.
Àṣírí bẹ̀rẹ̀ pé kéèyàn ní tẹríba. Kò sí nǹkan tó fẹ́ ṣe tánà bí kan ò ṣe rí. Kò sí nǹkan tó fẹ́ ṣe táwọn bàbá mi ò ṣe rí. Kò sí nǹkan tó fẹ́ ṣe kan tí bàbá tó bí mi lọ́mọ gan ò dá lára rí. So ẹni tó ní àrà tó gbà dá láti sọ ó yá àgbà láwọn àwọn kan ni ẹ. So ká lólé ayé jẹ́jẹ́. That's all.
Nice, there is something that makes me come into your notice. You're my helper, oh. You're my helper. You're my helper. Ọmọdé yìí kò lè sí ṣe.